Tẹ́ ẹ bá gbé ìdíje bọ́ọ̀lù àgbáyé wá sọ́dọ̀ wa ní 2034, a máa fààyè gba ọtí mímu àti títà - Ìjọba Saudi. Ìjọba orílẹ̀-èdè Saudi Arabia ti pinnu láti fààyè gba títà àti mímu ọtí líle lórílẹ̀-èdè náà bí àjọ FIFA tó ń ṣàkóso eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé bá ti lè fòǹtẹ̀ lù ú káwọn gbàlejò ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup tọdún 2034. Àwọn aláṣẹ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ náà di mímọ̀ nínú lẹ́tà kan tí ààrẹ ẹgbẹ́ tó ń ṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè náà, Saudi Arabia Football Federation (SAFF), Yasir Al-Misehal kọ sájọ FIFA lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 4 oṣù kẹwàá tí a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n ti ṣèlérí sínú ìwé ẹ̀bẹ̀ náà pé bó tilẹ̀ jẹ́ pé òfin ìlú àwọn kò fààyè gba ọtí líle ní mímu àti títà, wọ́n láwọn ṣetán láti mú àyípadà bá òfin yìí tí àwọn yóò sì fààyè gba títà rẹ̀ láwọn òtẹ́ẹ̀lì àti ibi tó bá jẹ́ pé àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù nìkan ló ń wà níbẹ̀ tí wọ́n bá fi lè fòǹtẹ̀ lù ú fórílẹ̀-èdè wọn. Wọ́n sọ síwájú pé bó tilẹ̀ jẹ́ pé àwọn kò tíì gbé èròǹgbà àwọn yìí síta fún àpérò níwájú àwọn èèkàn èèkàn lórílẹ̀-èdè náà, ṣùgbọ́n àwọn yóò mú ìlérí náà ṣẹ. Láàrin ọ̀sẹ̀ yìí ni wọ́n fi ìfẹ́ hàn láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup tọdún 2034, tí èyí sì ti ń fa oríṣiríṣi àhesọ àti awuyewuye. Èyí ló sì tún ṣokùnfà bí àwọn èèyàn ṣe kìlọ̀ fún àjọ FIFA pé tí wọ́n bá fẹ́ gba orílẹ̀-èdè Saudi Arabia láàyè láti gbàlejò ìdíje náà, wọ́n gbọ́dọ̀ gbẹ́sẹ̀ kúrò lórí òfin ìfẹ̀tọ́ ọmọnìyàn dùn tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kí ìdíje náà lè jẹ́ èyí tí yóò jọ ti eré ìdárayá gan-an. Títà àti mímu àwọn ọtí tó lè pani lára jẹ́ ohun tí ìjọba orílẹ̀-èdè Saudi Arabia kọ̀rọ̀ ojú sí pátápátá. Àjòjì tí wọ́n bá sì ka ọtí mọ́ lọ́wọ́ máa ń fimú kàtà òfin lóríṣiríṣi ni. Wọ́n lè dágìjọ lu ẹni náà nílùkulù níta gbangba, wọ́n lè ní kí tọ̀hún san fáìnì sápò ìjọba, wọ́n tún lè ju Olúwa rẹ̀ sẹ́wọ̀n tàbí kí wọ́n dá onítọ̀hún padà sílùú tó ti wá. Ṣùgbọ́n ní báyìí, ó jọ pé orílẹ̀-èdè náà ti fẹ́ sinmẹ̀dọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń gbèrò láti gbàlejò ife ẹ̀yẹ àgbáyé tọdún 2034 tí wọ́n ń béèrè fún náà. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.